Yorùbá wípé parọ́ oníyè, ẹ̀tẹ́ ni máa ń gbẹ̀yìn ẹ̀. Kí ló ṣe yín tẹ́ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ? Aráyé, ẹ yí wá yín padà o, ẹ jẹ́ ká gbọ́ tòlúwa. Èmi bàbá Èkìtì náà ni mo ní bẹ́ẹ̀ nìyẹn bá ń tàn wá, ẹ má jẹ́ àtànra wa. Ẹni tí ò tó ní gbà tí ń dènà deni, tàbí ẹni tí ò tó ní nà tí ń dènà deni, ẹni tí ò tí ì gbára rẹ̀ tó lóun fẹ́ gbà ló òpùrọ́ tó múrọ́, tó fi rán agbádá, tó fi rán irọ́ rán bùbá àti ṣòkòtò, tó fi rán rọ́fìlà, tó ń tọ́ ọmọ Yorùbá kiri ohun tí ò jẹ́ tó lóun jẹ. Mo rẹ́ni tó sọ pé òun ti ṣe ribiribiribiri, òun ti ṣe iṣẹ́ ribiribi ní ilẹ̀ Yorùbá, òun ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ó sọ̀rọ̀, ó ní láyé àtijọ́ ààrẹ yìí dá jagun. Ẹbí léèrè, ní ìgbà tó dáyé, ààrẹ mélòó ló ti jagun lójú ẹ̀? Ó ti yẹ kẹ́mẹ́ni tí mò ń wí. Ẹbí léèrè, ààrẹ mélòó ló ti jagun lójú ẹ̀ rí tó ń fi irọ́ tan ọmọ Yorùbá jẹ? Ẹbí léèrè, ogun Kírìjí, ààrẹ mélòó ló jà á? Ogun Èkìtì parapọ̀, ààrẹ mélòó ló jà á? Gbogbo wa la mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò oyè Ọ̀yọ́ ni, kì í ṣe oyè gbogbo ilẹ̀ Yorùbá. Aláàfin ni máa ń fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Wọ́n dẹ̀ sọ wípé inú igbó ni Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń gbé. A béèrè lọ́wọ́ àwọn bàbá wa kan, wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò ó dàbí olórí ẹlẹ́ṣọ̀ọ́. Tí Aláàfin bá jagun lọ, òní òdòdó tí ọmọ wọlé di Aláàfin. Kí ló dé tẹ̀ ń tan ọmọ Yorùbá? Kí ló dé tó jẹ́ pé ń tẹ́ ẹ̀jẹ̀ tẹ́ sọ pé ẹ jẹ́? Kí ló dé tẹ̀ ń darúlú pọ̀ mọ́ ṣàpà? Kí ló dé tẹ́ ẹ wá ríra yín gẹ́gẹ́ bí ọ̀tá ìlú ẹkùn? Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ síta lónìí, kò sọ síta lánàá nígbà tí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣe ọtí gbé ìlú ẹkùn jáde síta. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn rò pé ẹ̀yìn odi tí ọmọ Adéyẹmọ wà wò ní padà wá mọ́, ṣùgbọ́n ọmọ Adéyẹmọ padà dé. Jìnnìjìnnì wa mú wọn bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Mo gbọ́ story kan tó sọ ní June 12. Ẹ̀gbọ́n náà, ṣé ń tà torí ẹ̀gbẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kalẹ̀ nìyẹn, celebration of June 12? Ṣé nítorí ń tẹ́ àtorí ẹ̀ tá a dá OPC kalẹ̀ nìyẹn, OPC celebrate June 12? Ẹ̀gbọ́n náà, this man claim that he's a 56 years old this year. Ẹ yọ 56 years kúrò nínú age ẹ̀, á kù 23 years. 1993 a kò lò. Màmá mi, ìyá mi tó ṣọ́ ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, ojú òní tìyín. Àwọn orí yín, inú mi dẹ̀ dùn. Ọ̀rọ̀ bí ayọ̀ ayọ̀ bí ayọ̀ bí ayọ̀ bí ayọ̀ kò ní kúrò ní ayé yín mà. Tá a bá yọ 23 years kúrò nínú 53 years, a kù 23 years. Ẹ bá mi bí léèrè, ọmọ 23 years, àrà wo ló dá nígbà June 12? Gbẹ́nìyàn bá ń tàn yín, mo ti ń sọ fẹ́yìn ọmọ Yorùbá, ẹ má jẹ́ àgbàrọ́ láàyè mọ́. Kẹ́nìyàn kan má tàn, tó máa ń tàn wá, ká má tàn ra wa. Àwa tó jẹ́ pé June 12 gan, éèjì ọjọ́ orí wa ti kọjá 23 years. Orí ọ̀fẹ́ àwọn bàbá tá a bá wọlé, orí ọ̀fẹ́ àwọn bàbá Ṣìtàbí, bàbá Ganiyu Dáódù, bàbá Àgùntàṣọ́lò, kí n dárúkọ wọn mọ nígbà tá a fi lórí ọ̀fẹ́ tá a fi wọlé, that we can say that we participate in June 12 struggle. Gbogbo sẹ̀lẹ̀ Ìjẹ̀ṣà, Mile 2, Sanya, àwa tá à ń block ẹ̀ rèé. Kí ni èjì Gani táwọn kan bá jáde síta pé this man perform in June 12 struggle? Ọdún wo náà dá OPC lẹ̀? Torí ẹ jẹ́ ká, let us say the history. Ọdún wo náà dá OPC lẹ̀? Ọdún wo ni àwọn bàbá Frederick Fasehun dá OPC lẹ̀? Good morning, bàbá mi. Mo kí gbogbo yín. Bàbá mi Múyìdé Ọlátúnjí, adára fún yín. Kẹ́hìndé Sọmọládé àbí? Ọdún wo náà dá OPC, Oòduà People's Congress, nílẹ̀ látọwọ́ bàbá Frederick Fasehun? 1994 àbí? 1994. Adẹ̀dìbò June 12, 2023. 2023 yẹ ní Babangida àná June 12. After the annulment of June 12 ni wọ́n create OPC àbí OPC.
Àbí OPC ti dé before June 12 ni? The answer is no. Ọmọ ọdún mélòó ló jẹ́? 23 years. Àwọn bàbá Frederick Fasehun ṣì wà láyé ńgbà yẹn lọ. Gani Adams history come out during the time tó fẹ́ hijack OPC máwọn bàbá Frederick Fasehun lọ́wọ́. Ọmọ Yorùbá bá ń tàn yẹn, ẹ má jà tanra wa. Ẹni tí ò tó gèlè tètè ń mí fín. Yorùbá wípé ẹni tí ò tó ní nà tí ń dènà dé ní ìyà ní ọjẹ. We must not allow this man, this boy, to fake us anymore again. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà lọ bèrè ìtàn pé ọdún wo náà dá OPC lẹ̀. OPC in March 1994. They are not June 12. In July, ó dà pé July ni, yes, around July ni wọ́n àná June 12. Abacha came on board. Ṣé 1995 ni tí struggle bẹ̀rẹ̀? Ohun tó gbé Gani wọlé ni wípé OPC versus OPC, kì í ṣe ìjà, kì í ṣe ìjà fún ìjàngbara Yorùbá tí a torí ẹ̀dá OPC lẹ̀ fún. Ìwọ bí ìgbà tẹ́ni, bí ìgbà táwọn ní àwọn ọmọ onímọ́tò fẹ́ hijack bus stop. That is what make everybody know about Gani Adams. Akàngbọ́ the next time gbọ́ ni Gani Ige Adam, faction leader of OPC. Why tó fi ń parọ́ tẹ́nìkan máa sọ pé this man has work tremendously to the Yorùbá race? Ìyàwó Odùmákin, kí ni age ẹ̀ ní 1994? Let us say the reality. Ló dẹ̀ wá dàbí pé àwọn àgbààgbà ti wá kú tán nílẹ̀ Yorùbá, táwọn ọmọ tí ò jẹ́ nǹkan kan tí wọ́n wá ń parọ́ fún yàn. Kí ni age ẹ̀ during that the annulment of June 12? Bàbá Frederick Fasehun ṣì wà láyé, àwọn tó wà lẹ́yìn bàbá Frederick Fasehun wọ́n ṣì wà láyé. Gani bẹ̀rẹ̀ wàhálà with OPC faction leader bíi 1996 tá à ń gbọ́ OPC ń dojújà kọ́ra wọn. Àwọn OPC bàbá Frederick Fasehun lélẹ́yìí o, àwọn OPC Gani Adams lélẹ́yìí. Ṣé ìjàngbara fún ìran Yorùbá nìyẹn? Why this boy is faking all of you and you are still believing in it? Àtàwọn tó kó lẹ́yìn káàkiri tó ní tá bá wo ilẹ̀ Yorùbá lẹ́nìí, àwọn ọba tó ti la training àwọn OPC kọjá, they are more than 1,000. It is a big slap for all the Yorùbá race. Tí Gani bá lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ tí ò sọ ba ilẹ̀ Yorùbá kan tó lè jáde síta pé you are telling lie. Tí ò bá sí ẹ̀yin àgbààgbà Yorùbá kan pé you are telling lie, ọmọ ọdún mélòó ni ẹ́? You claim that you are 56 years. Nígbà wo ló OPC bẹ̀rẹ̀? Nígbà wo ni OPC bẹ̀rẹ̀? OPC bẹ̀rẹ̀ in 33 years ago, bíyà 32 or 33 years ago. Kí ló dé? Mo ní tá máa ń parọ́ fún wa, ẹ má jẹ́ káwa ó tanra wa fún ara wa. Tá a bá ti rírọ́ yẹ, jẹ́ ajá pé ọmọdé yìí, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Gani did not fight for the Yoruba race. Ó fight fún ara ẹ̀. That is why he was successful to hijack the OPC for the leadership of Baba Frederick Fasehun. He betrayed Baba Frederick Fasehun and the leaders. He divided the OPC into two. He caused the problem of OPC. Mo máa ń sọ nínú ọ̀rọ̀ mi dáadáa, and I will continue saying it, wípé wàhálà tí ìran Yorùbá ń fèsì lénìí, tí ọmọkùnrin Yorùbá kọ̀ sí wàhálà láàrin OPC, maybe we won't face it. Arithmetic tí mo gbé síta yẹn tàbí mathematics tí mo gbé síta yẹn ní kẹ́ bá mi ṣiṣẹ́ lé lórí. A 56 years old ẹgbẹ́ tó tẹ̀ ń claim pé òun fi ń jà fún ìran Yorùbá, wọ́n dálẹ̀ ní 1994. He started causing problem with Baba Dr. Frederick Fasehun in 1996 during the Abacha regime. That is what make Mike Okiro, then a commissioner of police in Lagos State, arrest him. Tó tẹ́ máa ń sọ sí pé wọ́n gbé lọ sí Àbújá, wọ́n gbé lọ sí kinní kankan, wọ́n gbé lọ sí kinní gbá, wọ́n gbé lọ sí kòkó bàbá àṣàsùn. Ọ̀pọ̀lọpọ̀ nínú yóò béèrè pé kí lẹ̀ ṣe, kí ló ṣe that make government of that day tán fi arrest yẹ. It's not because of this man fighting for the Yoruba race.
Kì í ṣe torí pé ó ń jà fún ìran Yorùbá, ó ń jà fún ara ẹ̀. He want to become a leader of OPC, tó dẹ̀ ní orí ọ̀fẹ́ tó hijack ẹgbẹ́ yẹn mọ́ bàbá yẹn lọ́wọ́, that he cause confusion during that time. Àmìyẹ ẹ̀mí ọmọ Yorùbá tó ṣòfò, àmìyẹ ẹ̀mí ọmọ Yorùbá ó sọ ọmọ Yorùbá di ọ̀tá ara wọn, tán para wọn bí ẹni pẹran ni. Ẹ lọ wádìí dáadáa lọ́wọ́ àwọn àgbààgbà tí ìṣe àwọn tó máa jáde síta tán jẹ nínú owó pipe oil tán gbà, tán jẹ nínú owó pipe oil tó gbà, tó ti fún wọn bẹ́ẹ̀, tó jẹ́ pé wọn ò lè sódodo ọ̀rọ̀ mọ́. So let him know the Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ is for Ọ̀yọ́ alone. Kò dé Èkìtì o, mo ti ń tẹnumọ́ tipẹ́ o, kò dé Èkìtì. Bẹ́ẹ̀ nìyẹn kan bá dẹ̀ ń tàn yín ní ìkórìtà ń tà ń fèsì lọ́wọ́lọ́wọ́ yìí, táwa ọmọ Yorùbá bá ń tanra wa. Ọmọ 23 years that time, ẹ wò dáadáa, kó wá ló ń jà pé òun take a lead role in June 12 struggle, irọ́ ló pa. During that time, àwa ìwọlé Abíọ́lá, à ń wọ̀ jáde ni. Tá a bá fa struggle wa tán, tá a fà ní Ìjẹ̀ṣà Express, Sanya, Sẹ̀lẹ̀ dé Mile 2, tó bá di ọwọ́ nǹkan bíi 3 o'clock, wọ́n á kó wa lọ. Àwọn tó lead wa ń gbà yà á kó wa lọ sílé MKO Abíọ́lá. There's nobody like a Gani. Tó bá máa tún máa sọ̀rọ̀, á ní àwọn òun wà lára àwọn tó dá NADECO lẹ̀. Why Yorùbá believe a fake history tá a máa parọ́ fún yín? Tó wá jáde síta ń sìn, àtàwọn ọmọ tó kó síta, àti gbogbo àwọn àáfàá tó kó síta, àtàwọn ọmọ tó kó síta that you are attacking Ìrù Ẹkùn, ẹ tí pọ̀ tó, ẹ tí pọ̀ tó. Ìrù Ẹkùn ti dé. Iṣẹ́ tó lúwa bá mìíràn, Ìrù Ẹkùn á dẹ̀ jẹ́ Yorùbá. God will deliver the Yorùbá race in the hand of the Fulani. Ara àwọn àlejò ọ̀ràn táwọn bàbá wa ti gbàjọ́ wọn àná tó ń lẹ̀kùn mọ́ ọmọ onílé lẹ́nìí. God will deliver the Yorùbá race. Tẹ́ ń gbúrò àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn odidi gédé Ọlọ́run lájọ dúró, tájọ ń rìn káàkiri. Bó ṣe máa kárí gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Tí gbà wá Yorùbá, tá a bá ti sùn, tá a bá ti sùn, tí iye wa bá ti ń ṣì wù náà, allow anybody láti máa tàn wá jẹ mọ́, láti máa tàn wá jẹ mọ́. Every program náà ṣe tán fi make owó. Òun náà tún ṣe the remembrance of June 12. Tó bá yá, apẹ̀tàn á pa ìtàn NADECO. Mo ní àwọn bàbá mẹ́fà tó jẹ́ pé táwọn NADECO bá ṣe meeting lọ́wọ́, àwa máa wà stand by pẹ̀lú wọn ni. Ẹbí léèrè, kí ni èjì ẹ̀? Ṣé ọmọ 23 years, ṣé bẹ́ẹ̀ ló kàwé tó ni? Ẹ lọ́wọ́ ìgbà tí Òkìrò mú nígbà tó ń dẹgbẹ́ tó da OPC rú. Òkìrò àrẹsẹ̀ kì í ṣe torí Yorùbá, torí selfishness, torí he want to become a leader of OPC, tí ẹ̀mí dẹ̀ ti pọ̀ gidi ní. Ẹ̀yin tẹ́ bá wà lẹ́kọ̀ọ́ gbà yẹn débàdàn, níbi tí OPC bá ti kojú ìjà síra wọn, ilẹ̀ máa ń rọ́ ni. Níbi tí wọ́n bá ti kojú ìjà sí ara wọn. Yorùbá, wake up. Ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ já wake up. We must not allow àtọ̀húnrìnwás to fake us anymore. Kájọ dìde, kájọ gbára wa. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àgbàrá ò sọ pé òun ò ní lé wó, onílé ni ò ní gbà fún àgbàrá láti kó wọlé òun. Ẹ̀mí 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 tó bọ́ lọ́wọ́ wọn. That is why you see all these fake afa, fake pastor, they did not attack him. Ìrù Ẹkùn náà wá attack nígbà tó rí pé òtítọ́ ti dé, tó rí pé òdodo dé, tó rí pé ìmọ́lẹ̀ dé. Ẹ má jẹ́ kán tàn yín jẹ, gbogbo ojúlówó ọmọ Yorùbá. Ẹ má ṣe jẹ́ kán tàn yín jẹ. Ohun tí ò jẹ́ ló ń pèrè àìpé òun jẹ́ ni mo fi ní ẹjẹ́ àjọ wò ó. Àdìbò June 12, 1993, wọ́n dá OPC ńlẹ̀ ní around June, bí ájú August 1994. Wàhálà OPC bẹ́ jáde ní around 1996 or 1997 during the Abacha regime. Àbí bẹ́ẹ̀ kọ́? Tí OPC bẹ̀rẹ̀ sí ń dojú ìjà kọ ara wọn, tá ń para wọn bí ẹni pẹran, tá ń para wọn bí gbàtẹ́ ẹni padìyẹ. Now ó wá jáde síta ń sì pé ìjà ọmọ Yorùbá ló ń jà nígbà tí wọ́n ṣe kí ni, tí ọlọ́pàá fi gbé òun, tó fi gbé òun lọ sí Àbújá. Ẹ lọ béèrè ìtàn lọ́wọ́ àwọn àgbààgbà tó ṣojú wọn. Gani did not fight for the Yorùbá race. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ tàn, wá mọ̀ tàn. Kì í dẹ̀ ṣe ìtàn ń tó ṣojú wa ni, He did not fight for the Yorùbá race. Àwa ní ká dìde ká jà fún ara wa lẹ́nìí. Àwa ní ká dìde. Mo ti sọ ọ̀rọ̀ Bíbélì ni, ó ní tí májẹ̀mú tàkọ́kọ́ ò bá ní àbùkù, ó ní a kì yóò wáyè fún májẹ̀mú tuntun. If this boy, or let me call him Bama Gani Adams, did not destroy the OPC, kò tún nídìí kí ìran Yorùbá ó máa dá èrò ẹkùn lẹ̀. Tó bá jẹ́ pé OPC ti wà ní ìgbà yẹn lọ́hùn títúndé tí Gani ò dàrú mọ́ wa lọ́wọ́, tí ò torí pé ó fẹ́ jẹ́ olórí kó kọ̀ sí wàhálà, ṣé ẹ rò pé àrà tí Fúlàní fi wá dà yìí, wọ́n á rí wa fi dání? The answer is no. Ẹ̀yin tẹ́ sọ pé ó yẹ káwọn gómìnà yẹn kán dá lóhùn, gómìnà state ẹ̀ lóńdó state tó ń claim gan kò lè dá lóhùn, torí wọ́n mọ̀ pé owó ló ń wá. Yorùbá, ẹ má ṣe jẹ́ kán tàn wá jẹ o. Àkókò rẹ̀ láti jí ìjẹ́ òdòdó. Àkókò rẹ̀ tí àwa ọ̀dọ́ tá a gbọ́dọ̀ dìde ká join ìlú ẹkùn, torí pé kí Fúlàní má bàa lù wá má gbà ni o. Tí Fúlàní má bàa lù wá má gbà, ká má bàa fún wa má gbà. We must flush our forest. Operation No Mercy for the Fulanis. Ní ìgbà kan, aago 12 kọjá ìṣẹ́jú 11, ní ìgbà kan, àwọn ẹ̀gbọ́n wa ṣe máa ń gbéra pé wọ́n fẹ́ travel lọ sí Ìbàdàn, travel lọ sí Èkó. Ṣé wàá tún lè ní àárín lọ́sàn-án gan wọ́n ń gbé wa? Ká má wàá sọ wípé ẹni tó rìnrìn alẹ́, èèyàn ká dẹ̀ wá, àwa máa parọ́ fún wa, àwa náà dẹ̀ máa gba ẹ̀rọ yẹn lákòókò ẹ̀ lóògùn ọ̀fẹ́ o. Ẹ bi wọ́n léèrè àrà tó dá ìjà dùn, ìjà Mile 12, ìjà Mushin tó fi dé Ojúwòyè, tó fi dé Ìdí Àràbà, tó fi dé Ìkọ̀tún Ẹgbẹ́, ìjà OPC, kí ló kọ̀ sí ẹ̀? Ṣé ìjà Yorùbá náà ń jà ní àbí ìjà leadership, ìjà fashion tájàdé Ìbàdàn tó mú ẹ̀mí Akálà lọ? Ẹ wo, ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ tán ní Gani lè máa tàn. Gani is not for Yorùbá race. Ó ń lo Yorùbá láti make owó ni. Ó dẹ̀ ti lo Yorùbá, ó ti make owó, no doubt about it. But this time around, a gbọ́dọ̀ la orí wa, ká la ọpọlọ wa lẹ̀. We must not allow anybody to fake us anymore. We must not. Ọ̀rọ̀ tó bá rú wa lójú, kátó àwọn àgbààgbà lọ. Kì í dẹ̀ ṣe àwọn àgbààgbà ṣá, àwọn àgbà gidi, àwọn tó ń kó sórí àga tán jọ ń sọ̀rọ̀ yẹ, ẹ béèrè kí ni éèjì wọn ní ìgbà tán sọ ìtàn June 12 yìí. Kí ni éèjì wọn? Ayọ̀ Òdùmákin gan, kí ni éèjì ẹ̀? He was a secretary of Afẹ́nifẹ́re. Kí ni éèjì ẹ̀? A lè rí palaba bí ẹja panlá, àwa náà lọ́jọ́ lórí díẹ̀. Mo lè máa ka àwọn more than 15 leaders tá a dìde ní Ìsúrùlérè, Ìjẹ̀ṣà-Tẹ̀dó, Àgùdà, Ìtìrẹ́, Láwánsọ̀n, Mile 12. We are moving as a team. There is nothing like a Gani Adams. Fashion OPC ló gbé Gani Adams jáde síta and he destroyed that OPC. Àwọn dèdè nìkan sì ń tẹ̀lé lẹ́yìn, and thank God for those who call themselves OPC in Ekiti here. They understand. Majority of them understand pé nígbà táwọn ò sọmọ àlè, pé èrè ìdí tí àwọn fi join OPC ní ìgbà yẹn lọ́hùn rèé. Lèmi fi ń pe àwọn OPC New Era, Reform àti ti bàbá Fẹ́ẹ́ Fáṣẹ̀hún, ẹ ṣera yín lọ́kan, torí mo a mọ̀ pé ẹ̀yin ojúlówó ọmọ ọkọ Yorùbá, ẹ̀yin ò ń sọmọ tápà, ẹ̀yin ò ready láti ju òkò ìbànújẹ́, òkò ọ̀fọ̀ sí ilẹ̀ Yorùbá. Kí ọjọ́ ọ̀la wa bá lè dára ni o, á dára fún wa o. Lẹ́ẹ̀kan sí, mo tún pé gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, jẹ́rìí tá a bá ti dìde, ẹ̀yin ọ̀dọ́ tá a bá ti dìde, tá a ṣera wa lọ́kàn, a ní fi àyè ńlẹ̀ fún àwọn ọmọ àtọ̀húnrìn wa láti máa pàtàn lé wa lórí. A ní fi àyè lẹ̀ fún àwọn àtọ̀húnrìn wa láti máa pàtàn lé wa lórí. Ẹ fi lẹ́ẹ̀ jẹ́ kó máa ṣe ń tó wù ú, ẹ fi lẹ́ẹ̀ jẹ́ kó máa ṣe ń tó wù ú. Òun ló sọ Olúwo dìdàkudà mọ́ wa lọ́wọ́ lẹ́ni. Ẹ fi lẹ́ẹ̀ jẹ́ kó máa ṣe ń tó wù ú, ẹ fi lẹ́ẹ̀ jẹ́ kó máa ṣe ń tó wù ú. Òun ló sọ Mufti Ìwó dìdàkudà mọ́ wa lọ́wọ́ lónìí. Òun ló sọ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ dá ìdàkudà mọ́ wa lọ́wọ́ lẹ́nìí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ lọ, torí pé ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí, tá a bá fi wèrè lẹ̀, ó lè sòkún ìyá ẹ̀ jẹ́. This is time for us to say no fún àwọn ọmọ àtọ̀húnrìn wà tó fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, torí pé mo ti ń sọ tipẹ́, òjò tó ṣú sókè yìí, òjò Fúlàní tó ṣú sókè yìí, ẹ má jẹ́ ọ̀rọ̀ lé wa lórí, ẹ má jẹ́ kán yàgbẹ́ ọ̀ràn lé wa lórí.
Ìṣó burúkú tó fẹ́ sọ sí ilẹ̀ Yorùbá yẹ, wọ́n ti ń sọ díẹ̀ díẹ̀ wẹ́ tètè já káfi ohun olóòórùn tó máa lé òórùn yẹ wọlé, káfi pàdé ẹ̀, torí tẹni tó kàn lé ní láàmú àmì tó máa kàn lọ́la. We must not allow irọ́ àwọn tí ò tó nǹkan. Ìgbà kan, Aláàfin ní máa ń ṣe ogun. Táláàfin bá máa ṣe ogun, ogun Aláàfin ò dé Èkìtì, kò dóńdó, kò dé Ọ̀ṣun. Go and check the history. Ẹ má jẹ́ kẹ́nìkan kan parọ́ fún yín mọ́. Èrè ìdí tí ìlú yín fi ní Baṣọ̀run, tó fi ní Balógun nìyẹn. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò remain for Ọ̀yọ́ alone. Ìgbà tí ò sógun mọ́, tó di ká máa fòye Baṣọ̀run, oyè Ààrẹ Ọ̀nà Kakanfò máa gbowó, lálàáfin Lámídì bẹ̀rẹ̀ sí pé káàkiri fọmọ́nì, torí agbára Aláàfin Ọ̀yọ́ ò dÉkìtì. Lára àwọn ìtàn táwọn bàbá wa sọ ni, táwa náà dẹ́ mọ̀, tó tún ṣojú wa. Ọba Ìlàwẹ̀ tó ṣẹ̀ ń lọ yìí, òun àti kábíyèsí kan wọ́n ní fàǹfà lẹ́kìtì ń bíbà yìí. Aláàfin Ọ̀yọ́ kọ lẹ́tà, the Aláwẹ̀ tó ṣẹ̀ ń lọ yìí replying pé, "Please don't pass your boundary. Your authority did not reach Ekiti State and Ondo. Don't pass your boundary. Go and check the record. Your forefathers," pé agbára wọn ò dé Èkìtì àti Ondo. The only person that can say something in Ekiti is Ọọ̀ni of Ife. After some while, Ọọ̀ni ló wá parí ìjà yẹn láàrin wọn. So the authority of Ààrẹ Ọ̀nà Kakanfò, it did not reach Ekiti land. And in Ekiti here, 99% of our kábíyèsí did not recognize OPC Gani Adams. Kí la wá ń parọ́ tanra wa fún? Ó dàbí pé tá a bá dúró de Gani, bígbà tá a wá fúnra wa tá a ti yọ̀ǹda ẹ̀mí wa fún Fúlàní ni. Mo fi ń pè ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, nọ́mbà tí mo máa ń gbé jáde síta yẹ, I want everybody, ẹ lọ máa bí Èkìtì State yín lẹ́yọ kọ̀ọ̀kan, join them. Ẹ jẹ́ kájọ gba ìran wa, kájọ gba ilẹ̀ wa, kájọ gba ọjọ́ ọ̀la wa lọ́wọ́ àwọn Fúlàní.
Àníṣe lásán. Ẹ wá ra ohun tí mò ń tà. Lady K African Store, Lady K African Store, gbogbo lówó store.
Ó dáa.
Kò sí ohun tẹ fẹ́ ní store Lady K tẹ́ ní rí. Tẹ bá fẹ́ àwọn cream tẹ́ lè máa fi moisturize skin yín, ó wà ń bí báyìí. Cream wà ń bí, cream wà ń bí. Mo ra cream, kò ṣiṣẹ́, wà láì kò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀. You have to see the work, because mi ní tà nǹkan tí ò dáa fún yín, àfi tẹ́ bá sọ orúkọ tẹ́ fẹ́ fún mi. If you tell me what you want, I will give you what you need. Máa fún yín ní nǹkan tẹ́ fẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo lòwò Lady K African Store, ẹni tí tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá lè wọ, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ wà nílùú Amẹ́ríkà, tí ẹ bá rajà lọ́wọ́ mi, ẹ ní sanwó shipping, ẹ ní sanwó shipping, but gbogbo àwọn other country, state tó kù, ẹ máa sanwó shipping. So bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ̀ nǹkan àdúrà, àdúrà ló ń gba, agbára kan ní agbára Ọlọ́run. Next week, má tẹ̀sí jẹ́ dájọ́ pef tí mo sọ, ẹ má jẹ́ kí n dájọ́ sí, because Ọlọ́run tóbi lọ́ba. Ó lè di next week yìí sí yìí kí má tún ta mọ́. So mi ò fẹ́ dájọ́ pé jọba mo fẹ́ ṣe nǹkan báyìí. So gbẹ̀yìn tẹ́ bá dẹ̀ need àwọn glue tẹ́ lè lò fún irun yín láti fi máa gum wig yín, láti máa fi yọ edge ẹ, mo ní gbogbo ẹ o. Gbogbo ẹ ló wà ní Lady K Store. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Ó wà bí. Mo dẹ̀ láwọn spray náà fún wig, gbogbo ẹ̀ ló wà. Èyí tẹ́ bá ti fẹ́, pè mí. Tó bá dẹ̀ jẹ́ àwọn rubber band tó máa fi ń bá níwájú wig yẹn, tó máa fi tó bá ti lẹ̀ tán, tó máa fi so mọ́lẹ̀ kó lè le dáadáa kó tó wá yọ rubber band yẹn, ìyẹn náà wà. Kò sí òun tẹ́ fẹ́ tẹ̀ ní rí bíbà. Gbogbo ẹ̀ ló wà ní Lady K Africa Store. Bó dẹ̀ jẹ́ àwọn wig náà ni, is available yẹn. Ojú òní tiwa mi ní wàwá tì. Bó dẹ̀ jẹ́ àwọn oúnjẹ ilẹ̀ wa ní rice ọ̀fadà, irú, edé, ẹja, gbogbo ẹ̀, chicken, ògúfe, iṣu, iṣu tó fine dáadáa, gbogbo ẹ̀ ló wà Lady K African Store. Ẹ máa bọ̀ wá. Ojú òní tí wàá mi ní wá yín tì. Ẹ má wàá gbàgbé láti bá mi like ètò yìí. Ẹjọ́, torí ọlọ́, ẹ má jẹ́ kó tún gbé péjì eléyìí lọ, ẹ má yẹ kó tún strike wá lórí ilé. Ẹ jẹ́ bá mi like ètò mi. Ẹ gbádùn ẹ, gbádùn ẹ, ẹ kọ̀wé tọ́ náà mọ́ mi lára pé ẹni tó ṣe tẹ́ gbádùn lẹ́nu, ó bá dọ̀là á ṣe èso tẹ́ gbádùn. Tẹ́ bá dẹ̀ tún wá gbádùn ẹ̀ náà, ẹ tún wá wò pé ọ̀la ẹ tún gbádùn jù báyìí lọ́nà. So kí péjì máa lọ, ẹ bá mi tẹ like, ẹ bá mi love. Lágbára Ọlọ́run, ẹ mọ̀ gbádùn mi. Ohun tẹ́ fi ní gbádùn mi, tẹ́mi náà fi ní gbádùn yìí, kò ní ṣẹlẹ̀ sáwà méjèèjì. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, Ẹ bá mi subscribe, kẹ́ bá mi like. Ẹ ṣeun gan, ó dàbọ̀.